Àwọn tó ń gbé ní agbègbè Lekki, Ajah, Banana Island àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí wọ́n má fi ọwọ́ yẹpẹrẹ mú ààbò. Ìwádìí jẹ́ kó yé wa wípé.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo àwa tí àwọn ìkànnì Drive TV àti gbogbo àwa tí a ṣe ń darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́. Eléyìí ni àkíyèsí pàtàkì fún gbogbo àwọn ọmọ Oòduà àti gbogbo àwọn tí ó fẹ́ ìfẹsẹ̀múlẹ̀ ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá. Eléyìí ni àkíyèsí 13 tí a fẹ́ kí àwọn ọmọ ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn tó ń gbìyànjú tí ó sì fẹ́ kí ìṣọ̀kan orílẹ̀-èdè Yorùbá kí ó dúró. Àkọ́kọ́ nínú àkíyèsí náà nìyí: èròǹgbà wa fún ìfẹsẹ̀múlẹ̀ ilẹ̀ olómìnira Oòduà Nation ó ti fẹsẹ̀ múlẹ̀ báyìí o. Àkíyèsí kejì, dídádúró gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira orílẹ̀-èdè Yorùbá ní ìgbésẹ̀ rẹ̀ ti ń wáyé láti ìpilẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá. Àkíyèsí kẹta, a ti jẹ́ kó yé àwọn ìṣọ̀kan orílẹ̀-èdè lágbàáyé, ìyẹn United Nations, àti àwọn orílẹ̀-èdè tí ó lé ní 100 lágbàáyé gẹ́gẹ́ bí ìṣọ̀kan ṣe jẹ́ gbòógì láàrin àwọn ọmọ Yorùbá, èdè Yorùbá, àṣà Yorùbá, ẹ̀yà Yorùbá àti ìtàn Yorùbá. Àkíyèsí kẹrin, àwọn àmúyẹ fún ìbẹ̀rẹ̀ orílẹ̀-èdè ilẹ̀ olómìnira Oòduà ni a ti sọ sí òkè yìí tí a sì ti yege. Àkíyèsí ẹlẹ́ẹ̀karùn-ún nìyí: àgbáyé àti ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè lágbàáyé pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó lé ní 100 tí wọ́n sì ti mọ̀ tí wọ́n sì ní wípé àti tó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Èyí ni àkíyèsí ẹlẹ́ẹ̀kẹfà. A ti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ àti àwọn ìṣọ̀kan orílẹ̀-èdè mọ̀ wípé gbogbo àmúyẹ dídádúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni a ti gbìyànjú láti ní, àti pé láti àkókò yìí lọ a ti yàn láti máa ṣe ìjọba àwa ara wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa, ìyẹn orílẹ̀-èdè Yorùbá Nation. Àkíyèsí keje, àgbáyé, ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè àti àwọn orílẹ̀-èdè tó lé ní 100 tí a ti fi tó létí, wọ́n ti ní òye wípé àwọn ọmọ Yorùbá ti di orílẹ̀-èdè tí wọ́n ní èdè, ẹ̀yà, ìtàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti fi ẹsẹ̀ múlẹ̀ láti máa ṣe ìjọba àwa ara wa láti ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2022. Àkíyèsí kẹjọ, nítorí náà ìṣọ̀kan olómìnira ilẹ̀ Yorùbá ó ti dá dúró láti ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2022. Àkíyèsí kẹsàn-án náà ni pé ohun tó kù ni láti kéde rẹ̀ ká sì bẹ̀rẹ̀ ìṣèjọba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Àkíyèsí ẹlẹ́kẹ̀wá, nípa ìbọ̀wọ̀ fún àti àwọn ohun tí a ti sọ ṣáájú, adarí àwọn ọmọ Oòduà ìyẹn ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntúndé, wọn ó kọ ìwé sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ọmọ Yorùbá àti ilẹ̀ Yorùbá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àkíyèsí kọkànlá nìyí fún àwa ọmọ Yorùbá. Kíkọ ìwé yìí sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní láti jẹ́ kó yé wọn kí wọ́n sì mọ̀, kì í ṣe láti gba ìyọ̀ǹda lọ́wọ́ wọn. Àkíyèsí kejìlá, à ń gbìyànjú láti ṣiṣẹ́ lórí ìwé náà àti àwọn ìgbésẹ̀ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lè gbé. Ìgbésẹ̀ náà ni à ń gbé láti jẹ́ kí àkùdé kí ó dé bá ìgbésẹ̀ náà. Àkíyèsí kẹtàlá nìyí nípa bí a ṣe ń dúró tọ̀wọ̀tọ̀wọ̀ fún ìgbésẹ̀ kíkọ ìwé náà láti ọwọ́ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. A fẹ́ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n mọ̀ kí wọ́n sì ní òye àwọn nǹkan wọ̀nyí. Àkọ́kọ́, ètò ààbò wa ó ṣe kókó. Ẹ̀kejì, ààbò tó péye fún ilé, àdúgbò, oko àti agbègbè wa. Ẹ̀kẹta, ní kété tí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè bá ti kéde òmìnira ilẹ̀ Yorùbá, ẹnu ibodè ni a gbọ́dọ̀ dáàbò bò láti má ṣe gba àwọn ayédèrú ènìyàn láàyè. Ẹlẹ́ẹ̀kẹrin, kí a mọ̀ pé láti ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2022 ni a ti kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà. Ìkéde gbogbogbò ló kù tí à ń retí láìpẹ́. Ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn tó ń gbé ní agbègbè Lẹ́kì, Àjà, Banana Island àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí wọ́n má fi ọwọ́ yẹpẹrẹ mú ààbò. Ìwádìí jẹ́ kó yé wa wípé àwọn Fúlàní sì ń bẹ ní àárín wọn, kí ẹ wá gbogbo ọ̀nà láti lé wọn padà sí ìlú wọn. Ẹlẹ́ẹ̀kẹfà, àkíyèsí nìyí fún àwọn tó ń lo Fúlàní fún ẹ̀ṣọ́ ààbò tàbí òṣìṣẹ́ kí á lé wọn dànù. Àwọn Fúlàní yìí ò ní ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ wọn ò sì dénú. Ẹ jẹ́ kí á fura kí á sì dáàbò bo ara wa àti orílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ kí á fura kí á sì dáàbò bo ilẹ̀ Yorùbá Àlàáfíà. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àǹfààní àwọn tá a ṣe ń darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ẹ jẹ́ ká subscribe láti máa fún wa ní àwọn ìròyìn tó múnádóko àti àwọn ìròyìn nípa Yorùbá Nation. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.